Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ogun leléyìí, ẹ gbà wá ńlẹ̀ Yorùbá o. A gbọ́dọ̀ gbìn, a gbọ́dọ̀ sọ̀rọ̀. President Bọ́lá Ahmed Tinubu, ó ti dójú ẹ̀, ó ti ṣẹlẹ̀ o. Kábíyèsí Ọ̀nìrìṣà, olórí ládéládé Ọ̀jájá Ògúnwùsì, this is a challenge sórí ẹ̀yin bàbá wa o. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn army ti jáde o. Àwọn general, àwọn army Nàìjíríà ti jáde o. Gbogbo ẹ̀yin professor ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ládéládé, lóyè lóyè ńlẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá wa, wọn kì í lé ọmọ títí kó kọjá abẹ́ ẹ̀sọ̀ ìyá ẹ̀ o. Lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho, àwọn army ti jáde, àwọn general náà jáde o. Ẹ̀yin bàbá wa, ara tá à ń sọ fún yín ni pé a kì í ṣe nǹkan kan náà o. Nílùú la wà tí wọ́n ń fún àwọn Boko, tí wọ́n pa àwọn army, Nigerian soldiers, tí wọ́n pa wọ́n pàkúpa nípa ẹ̀sìn, tí wọ́n tún release fídíò sí wọn síta. Army yìí ò jáde o. Fídíò ló ṣe o, kì í ṣe pé ó sọ lọ́rọ̀. Mo dẹ̀ máa play ẹ̀ fún yín o. Nígbà tẹ́ ẹ pé Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àtẹ̀yìn ọba tẹ́ ẹ jọ ṣe meeting lórí bí wọ́n kí má pa wá mọ́lẹ̀ Yorùbá, ó ti ń dogun dọdẹ o. Challenge ti ń dé o. Àmẹ́jọ wọn kọ́ bí ẹjọ́ àwọn olórí ibú ọmọ Yorùbá tí wọ́n pe Àdìsá fẹnu wú géètì, fẹnu já wáyà, ṣùgbọ́n àbọ̀ wá bá ní tiwọn, àbọ̀ wá bá ní wọn. Á kọ ìtàn débi pé lórí ìtàn yẹn, àwọn ọmọ wọn, wọn á débọ̀ wá bá ìtàn tó ayé bá kọ nípa wọn. Àwọn army tí wàá bọ́ta nísìn, wọ́n ní àwọn ò ní ṣiṣẹ́ mọ́ o. Tójú tìyẹ́ wọn báyìí, orí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà làwọn fẹ́ẹ́ dá sí. General Buba ti bọ́ta, ṣùgbọ́n ìlú ni General Buba yìí wà. Please share this video, and if you understand English, please share this video tó títí títí tó máa fi kan General Buba. Yorùbáwùyí lórúkọ mi. Where were you when Nigerian armies were being slaughtered like ram àbí like goat dẹ̀ ni, tí wọ́n pa wọ́n pa ẹ̀sìn, and these people were making videos? General Buba, where were you? So you mean we cannot talk in Yoruba land? Please ẹ bá mi share video, and if you understand English properly, please help me translate this properly in a polished English that he will understand. Please, yo, General Buba, when they make video, since Sunday Igboho has been making video, ṣé Sunday Igboho sọ wípé a máa lọ sí Madlasi lẹ́kọ̀ọ́ àbí Yàbá tàbí ibi táwọn Fúlàní ti ń ṣe bureau de change, a máa lọ lé wọn kúrò ńbẹ̀? Has he ever said that? Sunday Igboho sọ wípé a máa wọ igbó. Kí ló sọ? A máa wọ. Please help me put it in the comment section. Torí afọ́jú ni òjò ṣe máa ń kù, torí adití ó ní òjò ṣe máa ń ṣú. Because he might say he don't understand me, torí mò ń ká lòlò. He might not understand my English properly. Please, if it is in Yoruba language, put it in the comment section that Sunday Adeyemo Igboho Oòṣà said a máa wọ igbó tí àwọn tí wọ́n pa wá, ẹni Fúlàní pa wá ní ilẹ̀ Yorùbá, a máa lé wọn jáde, a máa lé wọn. Wọ́n lé wọn Ghana o. The Ghanaians pursue them, chase them away. Kò sí tó sì díẹ̀ jáde. So káwa gbé súlẹ̀ dání, ká máa wò lẹ́ni tó dìde fún wálẹ̀ Yorùbá tayọ Sunday Igboho. Nígbà tí mo ṣe fídíò yẹn tí mo jùlẹ̀ some hours ago, mo ní ẹ̀yin ọba wa, Sunday Igboho máa bọ̀ ńlé tẹ́ ẹ sọ yìí, ẹ má ṣe ní àwọn mẹ́rin ìjọba ẹ̀wẹ́ ẹ̀kú ẹ̀wẹ́lẹ́. If you have not watched it, go and watch it on my page, Yorùbáwùyí. Yorùbáwùyí lórúkọ tèmi. Mo ní ẹ má ṣe ní gbogbo wa kájọ mẹ́rin ìjọba ẹ̀wẹ́ kú ẹ̀wẹ̀lẹ́. Àti kò falẹ̀, Ifá ti ń ṣe bí ọ̀wàrà òjò. But Mo máa play fídíò kan fún yín tí máa play ẹ̀ fún General Buba ní àárín ìlú ní ọ̀sán gangan. Àwọn Boko wọ́n lé gbogbo aráàlú kúrò, wọ́n dẹ̀ mú armour tank sójà, wọ́n dẹ̀ kọ́nà sí, wọ́n yìnbọn pùpùpùpùpùpùpù láàrin ìlú. If you are on my Facebook, you might not be able to see it, but if you are on YouTube, you will see it, because Facebook ò ní gbà ká ṣú ẹ̀. Now, where were you when Pantami, minister under Buhari regime, was saying, let me read it for you. He said, "Boko Haram terrorists are our Muslim brothers, shouldn't be killed like pigs." Ṣé gbọ́? Ó ní àwọn Boko Haram terrorists, ó ní Muslim brothers àwọn ni wọ́n, ó ní ẹ̀ lè pa wọ́n bí ẹlẹ́dẹ̀. Àwọn agbésùmọ̀mí, ó lẹ́ẹ̀ lè pa wọ́n bí ẹlẹ́dẹ̀. Now, kí nìyẹn sọ fún yín? Does that not tell you wípé àwọn people yìí ni wọ́n ní Nàìjíríà? Adé ń pariwo ẹjẹ́ adádúró, ṣùgbọ́n ẹ̀yin bàbá wa insist pé ẹ sì wá wọn Nàìjíríà. Adé ní ká máa gbọ́ sí yín lẹ́nu, ká máa síwájú, ká máa tẹ̀lé yín títí ojú everybody máa fi bó. Àwọn ọba tí wọ́n pa ń sìn, they don't live to tell the stories. Àwọn àgbẹ̀ tí wọ́n pa, they don't live to tell the stories. Ládéládé, lóyè lóyè tí wọ́n ti pa, professors tí wọ́n ti pa, ẹ tálíkà ọlọ́run míì tí wọ́n ti pa, wọn ò live láti sọ story yẹn. Ṣùgbọ́n àwa tá a sì wà nísìn, àwọn máa tẹ̀lé yín, ká máa wo tẹ́ fẹ́ wà wá dé báyìí nínú tó wà ńlẹ̀ yìí. Nígbà tí Pantami sọ ohun tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, where were you, General Buba? You were nowhere to be found láti counter ẹ̀ wípé sọ̀rọ̀ ló sọ yìí. Gúnmi rìn káàkiri nínú ìlú. You were nowhere to be found, sir, láti counter tí Gúnmi ń ṣe. Ó ń gba owó, ó tún bá wọn ya fọ́tò, òun post ẹ̀. Now listen to this. Presidency, mo sọ fún bàbá Tinubu wípé ẹ̀yin bàbá wa, this is a challenge. Àfọwọ́lẹ́rán báyìí, àwọn ohun tẹ́ máa ṣe, àmọ́ mọ̀ pé ẹ̀ kì í ṣọmọ àlè. Ọlọ́run, mo mọ̀ pé ẹ̀yin bàbá wa, ẹ̀ kì í ṣọmọ àlè. Ògún gbọ́, Ògún ni mo fi búra, mo mọ̀ pé ọmọ ọkọ ni yín. Now, presidency, ó ní killer herdsmen are not terrorists under Buhari. Àwa náà ń kó pamọ́ ni. Tí n bá sọ fún yín pé à ń kó àwọn nǹkan kan pamọ́, ẹ máa gbà bẹ́ẹ̀. Yorùbá Wuyì ní kọ́kọ́ ó kọ́ everybody. Ẹ bá mi bi general yìí, ṣé wọn ò tí ì wọṣẹ́ army ń gbà yẹn? Killer herdsmen, àná sọ bẹ́ẹ̀. So wọ́n lè pa wá, ṣùgbọ́n wọn kì í ṣàgbésùmọ̀mí. Please, ní comment section, ìyàtọ̀ agbésùmọ̀mí àtẹni tó ń pààyàn, ẹ bá mi kọ sí comment section torí kò yé mi. Now let's go ahead. Ní Borno, 500 Boko ni wọ́n dà sínú iṣẹ́ army. Bẹ́ẹ̀ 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 ni wọ́n ń dà wọ́n sínú iṣẹ́ army after tí wọ́n ti pa àwọn soldiers tán. General Buba, can you just tell us how many of your soldiers were murdered in Sambisa? Even not in Sambisa, káàkiri, many of them tí wọ́n pa, mélòó ni wọ́n tí wọ́n pa? Now, ẹ fẹ́ máa ṣọ́ Sunday Igboho nísìn, ọdẹ tó ń ṣe lédùmarè, ìjórí ẹ̀gùn kan ló máa kú sí báyìí. Ẹ̀yin bàbá wa, mo jẹ́rìí yín. Àìlọ́ba ká lójo, kò sọ́mọ ojo ní ilẹ̀ Yorùbá. I know you will do something about it. Ẹ́ a lè sọ̀rọ̀, a lè defend ara wa, kò jọ Ògún gbọ́. Ẹ jẹ́ gbọ́ nǹkan tó lámì sọ, ẹ jẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ sọ̀rọ̀.
What we know how to do best is to go after the enemy and to go after the adversary. The enemy in this case are the terrorists, the violent extremists, and anyone who constitutes himself, herself, as a group, community, or whatsoever.
Hindering the safety and security of citizens, you are enemy, you are adversary, we go after you. Whether or not discussions are taking place in the background for people to surrender or whatever, that one no concern us. Video by Sunday Igboho. Did I get the name right?
Problem tiẹ̀ nìyẹn.
Well, I've not seen that video. I've not seen that video. I would take my time to look for that video after this briefing. But one thing I can say is that the military has always welcomed, we have always welcomed alternative ideas. We've always welcomed communities. We've welcomed stakeholders to come forward, provide ideas on how we can change the situation and make it better. If what he's saying is to make the situation better, but if what he's saying is to disregard the armed forces of the Federal Republic of Nigeria, then definitely he's out of line because that is against the Constitution. So I think when I watch that video, if I've not answered the question appropriately here now, when I watch that video, I think I will give the necessary response.
Ṣọ́tọ́ ṣáà sọ fún yín nípa constitution of Nigeria. 1999 constitution is a fraud. Professor Wọlé Ṣóyínká ó sọ bẹ́ẹ̀, Bàbá Fálànà ó sọ bẹ́ẹ̀, Bàbá Adébánjọ wọ́n sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ àbí ò sọ bẹ́ẹ̀? Gbogbo wọn náà sọ bẹ́ẹ̀. Many people have been coming out telling you about 1999 constitution that only favour the àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, ajínipa. It does not favour the Yoruba people and it can never favour us. Where we don't have freedom of speech. Kí ló mú Sunday Igboho dèrò ẹ̀yìn odi? Ó ṣe rally, not protest, rally ló ṣe. A lè gbà kó máa pa wá, ẹ jẹ́ á dá dúró ní tó ṣe o. 2 weeks ago, àti ráwọn ọmọ Gàmbàrí wà lórí péjì mi nílẹ̀ Haúsá tí wọ́n sun flag, kò sí tó tẹ̀yìn ẹ̀ bọ́. Láyé Buhari, ọmọ kan tweet, ó níyàwó Buhari ti ń sanra. Àwọn DSS wá wọn lọ gbé ní o. Rẹ̀mí Tinubu, olórí láàfin bàbá tiwa, olórí tíátíá, first lady, ọmọ kan bíi 1 billion tiwa, ìyá wa, ó lọlẹ̀ Haúsá ń jọ̀wọ́ lọ bá sọ́tà. Ó dé tàìdé làwọn ọmọ wọn bọ́ta tí wọ́n ń sọ wípé yẹ kí wọ́n pa á ni. Bàbá Tinubu ò order arrest dì sí òtọ́rọ́ ọmọlúàbí làwà nílẹ̀ Yorùbá. Àná wá rò bí ọmọlúàbí àti ìdàkejì ẹ̀ wọ́n lè jọ gbé. Ẹ lè fi ẹnẹsí dídòdò, ẹ̀yin bàbá wa, kò possible, kò pọ̀ ni, kò possible. Ẹnẹsí àti òróró wọn jọra wọn ni, kò ṣeé fi dídòdò. Now, àwọn tí wọ́n ní kán lọ pa odidi first lady tiwa tí ò sí tó ti díẹ̀ bọ́, Sunday Igboho wá bọ̀tà pé a máa go after àwọn tó wà nínú igbó tí wọ́n fẹ́ máa pa wá nípakúpa. Ẹ wá ní pẹ́pẹ́ sí o, ẹ níṣẹ́ tẹ́lẹ̀ ṣe mọ́ o. Clips ẹ̀ lè fẹ́ máa play. I fit play those clips tí wọ́n ti ń bá àwọn èèyàn sùn. Have you played it? No, because àwọn yẹn ni citizen Nigeria. Àwa tó kù, infidel ni wá Nàìjíríà. A kàn lo Nigerian passport ni, a kì í ṣọmọ Nàìjíríà. Number four citizen ni wá. Ọ̀yọ́ State, Ìfẹ́lódùn Local Government, BBC gbé, ó wà lórí BBC Yorùbá, where a farmer and hunter, he is a let me say he was a farmer because he cannot farm any longer.
He is an hunter. He was an hunter because he cannot hunt any longer. Where his two hands were chopped off. General Buba, you never came out to address this issue. And that man said, ẹni tó gé òun lọ́wọ́ ó sì ń rìn láàrin ìlú. You saw, I know. You will see the video. Maybe you don't have interest in it. Oh, àìgbóyìnbó fìyà jọ̀tá mi. If I have understand English enough láti máa ju vocabulary kalẹ̀, ah, this general, you will have gbádùn me this morning. But ah, àìgbóyìnbó ṣe mẹ́wàá fún mi. Where were you? Nígbà tí wọ́n wọ Ìgàngán, tí wọ́n wọ Ṣẹ̀pẹ̀tẹ̀rí, nígbà tí wọ́n ya wọ Ìkòròdú, tí wọ́n ń gbé àwọn èèyàn, tí wọ́n slaughter àwọn army, Nigerian soldiers, tí wọ́n dá wọn dùbúlẹ̀, tí wọ́n sun wọ́n bí ẹran, wọ́n kun wọ́n ní bí ẹran léyá. Sir, have you seen the clips? Have you? And even if you said you did not see the clips, which I know, you might not have interest in watching them because wọn kì í ṣe Sunday Igboho. I want to ask you, sir, are you doing enough to protect Nigerians? Ṣé ẹ̀ ń protect wa ṣá? Okay, we don't have right to defend ourselves. We don't have right to protect ourselves. And if we ask you, sir, where are your children? I know your children will be staying abroad. If you can't protect your children and you ship the will ship one that will fly one to abroad, then how do you think you can protect the Nigerians? This is what the Nigerian 1999 constitution tó ṣe ń fìyà jẹ wá. No freedom of speech. We cannot talk. Bàbá Onírìṣà, olórí ládéládé, kábíyèsí bàbá mi, adé á pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á gbó títí àdókínní, ẹṣin ọba á jẹko pẹ́ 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 pẹ́. Mo fi àtòrí tí yín kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátá. Wọn kì í lé ọmọ kó kọjá bẹ́ẹ̀ yẹ o, tó tó ṣe bí òwe o, ẹ̀yin àgbàlagbà wa. Wọn kì í lé ọmọ kó kọjá bẹ́ẹ̀ yẹ ẹ̀. If there's any way tẹ bá wò pé àwọn ọmọ yín á fi ṣẹ̀yìn, ẹ wá rí i pé nísìn ó ti di pé kẹ́ ẹ sán ṣòkòtò yín, kẹ́ ẹ ta pápá mọ́ra, because ẹ kì í ṣọba yẹpẹrẹ o. Ọ̀ní tíá, Ọ̀ní tí gbogbo ayé mọ̀, not Ọ̀ní Ifẹ̀ nìkan. Ọ̀ní tá máa lọ nílùú òyìnbó tílẹ̀ máa rọ́ kẹ̀kẹ́ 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 kẹ̀kẹ́. Bàbá Ọ̀ní, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo ládéládé, gbogbo ẹ̀yin aṣíwájú wa, ṣé wàá rí i pé Iléyá o, Iléyá, ọmọ Yorùbá o, Iléyá. Bí a kò bá mọ bí à ń lọ, ṣe bó yẹ ká padà sílé, ká jáwọ́ lápọ̀n tí kò yọ, ká lọ gbómi là kàná. Iléyá, Iléyá o, ọmọ Yorùbá o, Iléyá. Ẹ rí bẹ́ẹ̀, ṣé ẹ ti rí pé ilé ti yá? Ilé ti yẹ, jẹ́ à lọ. Ẹ bí mi pé kílé tí mo fi kọ orin yẹn pé Iléyá. Tí bàbá Tinubu bá ṣọdún 4 tán bá bọ́lẹ̀, àbí tán bá ṣọdún 8, which èmi ò ṣọ́pọ̀ àwọn ará bí wọ́n lè ní sùúrù ẹ̀, wọn ò lè ní sùúrù ẹ̀. Ọdún 4 yìí gan, wọn ò lè ní sùúrù ẹ̀. Bàbá Tinubu ló sọ̀rọ̀ ǹjọ́ ó ní after 90 days ẹ ti ń gbógun tiwọn, ẹ lè fẹ́ strike, ẹ fẹ́ protest. Ó ní ẹ fún òdi 2027. Ṣé pé wọn ò lè ní sùúrù? Tí bàbá Tinubu bá bọ́lẹ̀, ṣáà ní padà mú ìyàwó lójú pálí? Ṣé kóńgò kan la fi ń wọn ìyà mú nísìn? Ṣé tí bàbá Tinubu bá bọ́lẹ̀, ṣé wọn ní máa fi dúrọ́ọ̀mù wọn ìyà fún wa? Iléyá, Iléyá o, ẹ̀yin bàbá wa o, Iléyá.
Ẹ bá mi share fídíò yìí tí mo fẹ́ play kó kan bàbá Búbà. Àárín ìlú ní eléyìí tí ń ṣẹlẹ̀ sáà. General Buba, can you please trace these people first? Can you please check on them? Fídíò tí mo fẹ́ show yìí, ẹ kọ́kọ́ wò ná. Question tẹ́ bá wà máa béèrè, ẹ béèrè ní comment section.
Hasbunallahu wa ni'mal wakil.
Hasbunallahu wa ni'mal wakil lẹ́ ń gbọ́ yẹn.
Allahu Akbar. Allah. Allahu Akbar. Hasbunallahu wa ni'mal wakil. Allahu Akbar. Allahu Akbar. Ku sa mata wuta, ku sa mata wuta.
Kò sá mọ́ta wuta, kò sá mọ́ta wuta, ẹ finá sí, ẹ finá sí. Mọ́tò àwọn army náà finá sí yẹn. Èmi ò gbọ́ Hausa, but my Hausa fans, they do translate it for me. General Buba, where are the soldiers in those vehicles? In the armor tanks? Where are the soldiers? Are you sure pọ́n ṣì wà láyé? Are you sure wípé àwọn sójà yẹn orí wọn ṣì wà lọ́rùn wọn? Láàárín ìlú ni wọ́n ti ń demonstrate yẹn. Àbẹ́ẹ̀rí ilé ni, ilé lọ́tún, ilé lósì, ilé níwájú, ilé lẹ́yìn. Ẹ bá mi share fídíò yìí. General Buba, tell me wetin I no know. So they can do this, but Igboho cannot talk. And if Igboho cannot talk, we cannot talk. We will defend our land. That is what he said. That we will defend our land, and which is our right. Àwọn tẹ̀ ń wò yìí, aṣọ sójà ni wọ́n wọ̀. They are putting on soldiers' uniform. Where are the soldiers tí wọ́n ní uniform tí wọ́n wọ̀ yẹn? Sójà wo ló wọ armor tank yẹn débẹ̀ yẹn? Where are the soldiers now? So you want us to keep our hand by, I don't know how to put it. You want us to gbé súlẹ̀ dání? And when we meet all these kind of people on the road, how do we recognize them that they are Boko? No, àárín títì ni wọ́n ti ń jó yìí náà. Àwọn ilé là ń wò lọ́tún lósì yìí náà. Where are the citizens there? Where are the villagers there? But you never came out and say, "Ah, I saw a clip níbi tí wọ́n ti sun mọ́tò. I will watch the clip very well." So your informant that told you about Sunday Igboho never tell you about these people. No. Well, it's not your fault too, and never your fault. You are acting on 1999 constitution, which give rights to the Fulanis láti lè gbé ìbọn, láti lè pa Nigerians, including the soldiers, the army like you. But that same fraudulent constitution against the citizens from defending themselves, most especially our táwa ní Southwest. Four or five of our Obas ni wọ́n pa láàrin 2 weeks. The governor have to run back down to Abuja. Ẹ lọ wo, wà lórí péjì mi tí mo ṣẹlẹ̀ tí mo jùlẹ̀ lánàá. He ran to Abuja to call on the president àbí on the presidency. Àwọn òwò náà wà l'Abuja, kì í ṣe àwọn aráabí náà ni. And they deploy soldiers.
To Abuja, to Ekiti. And who are the soldiers? Who are the people in soldier, police, army uniform? Kì í ṣe àwọn eléyìí tá à ń wò iná ni. All these vehicles ni wọ́n jó, they were burnt down. Wọ́n sọ wọ́n di eérú. Èló ni wọ́n ń ta mọ́tò ìyẹyọ kan? Is that not one of the resources, Nigerian resources? Àwọn àpàrùngún ni wọ́n ń jóná yìí. Oh, fine, that is their concern. Our concern is how we will be free, we will be safe ní Nigeria from this fraudulent constitution, which the Northerners will not allow it to be changed. And they don't want us to defend ourselves. Because mo I don't know. Ṣùgbọ́n mo mọ̀ pé àwọn ọmọ Yorùbá army níbi tọ́rọ̀ ọdẹ ń sìn ọtí tó ti ń pa àwọn ọba, àyàfi tó bá jọ màlẹ́ nu wọn nìkan ló kù. Àdèmúdè mọ̀ pé ọmọ ọkọ ni wà ń lẹ̀ Yorùbá. We the Yorùbá people, a ní ẹ̀mí pé àkàn pààyàn pààyàn èèyàn láì ṣáyán. Ẹ̀yin bàbá wa, a ó mẹ́rin ìjọba ẹ̀wẹ́ kú ẹ̀wẹ́lẹ́, gbogbo wa kájọ mẹ́rin ìjọba ẹ̀wẹ́ kú ẹ̀wẹ́lẹ́. Àdìsọ́mọ aládìkún, ẹ̀yin lẹ́pẹ́ o, ó dọ̀rùn yín, ó dọwọ́ Ọlọ́run o, ṣùgbọ́n a fi kọ́ yín lọ́rùn. Ṣe mọ̀ pé ìyá ò sí, bàbá ò sí o, ìyá ò sí, bàbá ò sí o. Ẹ dákun, ẹ má jẹ́ kán fìyà jọ ọmọ òkú ọ̀run o. Àwọn sójà inú igbó ló máa lọ bá o. Àwọn ọmọ láwọn sójà inú igbó, àṣírí òtá sì sọ. Àwọn boko inú igbó ló ní ká lọ bá o, kì í ṣòun nìkan ló fẹ́ lọ o. Kábàá ní bóyá ó ní personal interest kan àbí bóyá ó ní kíní kan tó ti ṣe ni. Àwọn boko inú igbó ló ní kán fi gbó wa sílẹ̀, jẹ́ àròkọ dá. Ẹjẹ́ adákọ̀ ẹyẹ pa àwọn bàbá, ẹjẹ́ ayé jí àwọn bàbá wa gbé. Ohun tó sọ nìyẹn o. Ó ṣe wá di wàhálà, ogun ṣe wá mú. Báwo lógun ṣe mú tó sọ yẹn? Àti ìṣúná ilẹ̀ Yorùbá, ibà Ààrẹ Gani Adams, ṣó ti ń clear? Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ṣó ti ń clear? Ẹ̀dẹ̀ lógun ò tí ì dé. Ṣé ìtọ́dé yóò kì í ṣogun? Ṣé ìjà lélẹ̀? Ṣé ìtọ́dé yóò kì í ṣogun? Ṣé ìjà ni? Gbogbo àwọn ìyá elépè, ẹ bá wa kó wọn bọ́ta o, kán bá wa fún general elépè o. Ọkọ bá wa fún lépè. Àbọ̀rọ̀ tó sọ yìí sìn, ṣé kò látẹ̀pẹ̀ lọ? Ìtàn lásán ni Lájí Àbáàsì sọ tó ti délé pèdé. Ẹ bá wa kó wọn bọ́ta, bí wọ́n bá wa rọ òjò èpè, àbí kán bọ́ta kán wá tákù sójà yìí. Tí wọ́n bá ti lè bọ́ta. Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí lèmi ń jẹ́ o. In case you are seeing me for the first time, just put on your subscribe button, notification bell yín, ẹ hàn nù ẹ o. Yorùbáwùyí lèmi ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land. Ẹ bá mi translate ẹ̀ sóyìnbó fún General Buba adáwọn ilẹ̀ Yorùbá mọ̀jọ́mọ́ lọ. Iye olóyè lèmi, Àbẹ̀ní ọmọ òṣè pààrọ̀ tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government tó bá sign ẹ̀ fún a tún kú times 99 times 99 99 99 times, tó padà wá sáyé tó lọ́n bá ní kó resurrect ẹ̀ mọ̀ pé by that time àmọ́ tó kó sí. Ẹ lọ bá mi download Tap Tap Send, TAPTAPSEND. You can send money to anywhere in Nigeria, everywhere. Direct deposit ni. Ẹ lo promo code mi, Abiola TTS, ABIOLA TTS. Then tẹ́ bá fẹ́ kára yín máa dán, kó máa jọ̀lọ̀, kẹ́ máa flẹ́ńjọ, kẹ́ máa fine, kẹ́ máa skẹ́lẹ́ńkẹ́yọ̀, ẹ kàn sí PR Organic lórí +234 8156158550, +234 815655, +234 8156158550. Ẹ má bínú, ara ń kan mí ni, ara ń kan mí. Àbọ̀rọ̀ yóò kàn yín lára ni.
General Buba, ẹ gbé sanlẹ̀ torí Ọlọ́run. Ẹ̀yin bàbá wa, ẹ dìde o, ẹ dìde, ẹ ṣera yín lẹ́yọ̀ kan. Gẹ́gẹ́ bí ọmọ Adéyẹmọ ṣe sọ, Ìgbòho ṣá, ó ní kẹ́ ẹ ṣera yín lẹ́yọ̀ kan, kẹ́ wá ṣe ní ìgbẹ́kẹ́ tó máa ń fọwọ́ ti lé, ìgbà aláàmù tó máa ń fọwọ́ ti ògiri, ẹ fọwọ́ ti àwọn ọmọ yín. Ẹ má gbàbọ̀dé. Dalẹ̀ balẹ̀ ọkùnrin tó bá dalẹ̀ máa balẹ̀ lọ ni. Nǹkan àwọn kan máa tó máa fẹ́ gbàbọ̀dé, ṣùgbọ́n ẹ má gbàbọ̀dé. Kì í ṣọba, kì í ṣèjòyè, kì í ṣe ọ̀tọ̀kùnlú, kì í ṣe tálíkà nìkan ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ló ń pariwo fún. Gbogbo wa pátá ni, àtọkùnrin àtobìnrin àtìbú àtòrú wa nílẹ̀ Yorùbá lọmọ Adéyẹmọ dìde fún. Kò lọ́mọ Nàìjíríà, kò níyàwó Nàìjíríà. Ó yẹ kẹ́ gbà wípé àsìkò yìí, Ọlọ́run ló gbé Sunday dìde. Ọba kan sọ, ọba Èkìtì, ó jẹ́ ká gbà pé lọ́wọ́ yìí o, Elédùmarè ló gbé ọmọ Adéyẹmọ dìde. Ìgbòho ṣà, bàbá mi ò ní ṣánkú, onípasán, onírasán, onípòfo, oníròfo, oníkúnlẹ̀ sébùté òfo. Ìjà ayé àjàyè ló máa jà. Àwọn aṣíwájú wa táwọn kọ̀ jà àjàkú náà jà, ó ní jà tẹ lájà kú. Bàbá mi, ó ṣé o, adúpẹ́ àmọ́ lóore. Ìtẹ́ bá mọ́ lóore, bá sọ fọlọ́yè Sunday Igboho pé adúpẹ́ àmọ́ lóore. Èmi Yorùbáwùyí, mo mọ́ lóore. Kò ní dààmú bàbá mi. See you on my next show. Thank you so much. Ẹ ṣé gan.